Nígbà tó ń sọ̀rọ̀ lórí àkòrí tí wọ́n pè ní "Kíkọ́ Orílẹ̀-èdè: Ojúṣe Ìjọba àti Àwọn tí wọ́n ń ṣe ìjọba lé lórí", Olùdánilẹ́kọ̀ọ́ pàtàkì Ọ̀jọ̀gbọ́n Tajudeen Yusuf rọ àwọn tó di ipò ìṣàkóso mú láti máa ṣírò iṣẹ́ ìríjú wọn fún àwọn ará ìlú tó jẹ́ pé àwọn náà ní ojúṣe fún ìjọba. Olùdánilẹ́kọ̀ọ́ náà wòye pé ẹ̀sìn Islam wàásù ìdájọ́ òdodo, ìfaradà pọ̀ mọ́ pínpín dọ́gba-dọ́gba àwọn ohun amáyédẹrùn. Ó wáá pè fún ìfọwọ́sowọ́pọ̀ láàárín àwọn ará ìlú fún ètò ìṣàkóso rere.
Ẹ wá orí ayé àti tọ̀run. Ẹ má wá orí ayé nìkan. Ẹ ṣe dáadáa síra yín, ipòkípò tẹ́ ẹ bá wà.
Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ṣe ìlérí láti má bojú wẹ̀yìn ní ìdí mímúṣẹ ìlérí tó ṣe lákòókò ìpolongo ìbò. Ó rọ àwọn tó péjọ sí ibi wáàsí náà láti tẹ̀síwájú nípa gbígbé ní ìrẹ́pọ̀ èyí tí a mọ̀ mọ́ àkókò ààwẹ̀ Ramadan. Nínú iṣẹ́ ìkíni kú oríire wọn, àwọn tí ọ̀rọ̀ kàn lọ́lọ́kan-ò-jọ̀kan rọ àwọn Mùsùlùmí láti tẹ̀síwájú nípa títẹ̀lé ẹ̀kọ́ tí ààwẹ̀ Ramadan kó wọlé lẹ́yìn tí oṣù Ramadan bá kọjá, àti pé kí wọ́n yàgò fún ohunkóhun tó lè mú wọn padà sí ìgbé ayé tí wọ́n ti kọ̀ sílẹ̀. Ìdánilẹ́kọ̀ọ́ ààwẹ̀ Ramadan yìí àti àkànṣe ìṣínu náà ni a ti rí àwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ìjọba, àwọn ọba aláyé àti àwọn aṣáájú ẹ̀sìn Islam káàkiri ìpínlẹ̀ Ògùn. Ọmọlára Yusuf ló ń jábọ̀ ìròyìn.